Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, àwọn ará Òkè-Ògùn bínú sí Tinubu àti Mákindè, èyí lohun tó fà á. Nítorí bí àwọn ẹgbẹ́ òṣèlú nílẹ̀ yìí ṣe kọ̀ láti fa ọmọ àgbègbè náà kalẹ̀ fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ará àgbègbè Òkè-Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ ti sọ wípé àwọn kò ní í dìbò fún ẹnikẹ́ni lásìkò ìdìbò ọdún 2027. Wọ́n ní àsìkò ti tó fún àwọn náà báyìí láti jèrè òṣèlú, pàápàá láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Nínú lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àtàwọn adarí gbogbo títí dórí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, wọ́n ṣàlàyé pé Òkè-Ògùn ti ṣiṣẹ́ takuntakun fún ọ̀pọ̀lọpọ̀ ọdún láti jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú wọlé ìdìbò, ṣùgbọ́n níṣe ni wọ́n máa ń yọ àgbègbè náà sílẹ̀ nígbà tí wọ́n bá ti ń pín àwọn ipò pàtàkì. Wọ́n ní bí ẹgbẹ́ òṣèlú kankan kò bá fi Òkè-Ògùn sí àárín àwọn tí wọ́n ń gbèrò láti fà kalẹ̀ fún ipò gómìnà, ìyẹn nínú ìdìbò ọdún 2027, ó ṣeé ṣe kí àwọn pàápàá kọ̀ láti dìbò fúnrú ẹgbẹ́ bẹ́ẹ̀. Ibi tí lẹ́tà àwọn ọ̀hún burú sí ni wípé lẹ́yìn tí gbogbo ẹgbẹ́ òṣèlú ńláńlá ti dìbò abẹ́lé tán, tí wọ́n sì ti yan àwọn olùdíje gómìnà wọn sílẹ̀ ni wọ́n kọ ọ́. Wọ́n ní a kò lè máa bá a lọ báyìí o, pé kí àwọn olóṣèlú sọ Òkè-Ògùn di agbègbè tí wọn yóò máa rántí lásìkò ìdìbò nìkan, tó jẹ́ wípé wọn kò ní náání wa mọ́ lẹ́yìn tá a bá ti dìbò kọjá tán. A jẹ́ agbègbè tó ń lọ́wọ́ nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. A fẹ́ kí gbogbo ẹgbẹ́ òṣèlú lọ́ọ́ mọ èyí dájú, kí wọ́n sì rí wa gẹ́gẹ́ bí olùkópa nínú ìdàgbàsókè ìpínlẹ̀ yìí. Ẹgbẹ́ náà tún ṣàpèjúwe àwọn kan gẹ́gẹ́ bí agbẹ̀yìnbẹbọjẹ́. Wọ́n ní àwọn èèyàn yìí ni wọ́n fara pamọ́ tí wọ́n dínà mọ́ àwọn ọmọ agbègbè náà láti di ipò aṣáájú mú nínú ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní báyìí, wọ́n ní àwọn ọba, àwọn olórí ẹlẹ́sìn, àwọn ọ̀dọ́, àwọn àgbẹ̀, àwọn oníṣòwò àtàwọn amòye agbègbè Òkè-Ògùn ti pinnu láti fìmọ̀ ṣọ̀kan láti jà fún ẹ̀tọ́ wọn lágbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wáá rọ àwọn olóṣèlú àtàwọn ẹgbẹ́ òṣèlú gbogbo láti ṣe déédéé pẹ̀lú Òkè-Ògùn, kí wọ́n sì fún agbègbè náà láwọn ipò tó tọ́ sí i nínú ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àlàáfíà àti ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.